Ẹgbẹ́ tá a ṣe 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 tá a rówó jẹun, ẹgbẹ́ tá a ṣe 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 tá a rówó raṣọ, a ò gbọ́dọ̀ gbọ́ Gani lẹ́nu yín mọ́. Ó kí gbogbo àwọn ọmọ káàárọ̀ òjíire tá a ní òtítọ́, tá a dẹ̀ ń fi òtítọ́ ṣe. Á délẹ̀ lírì, ibi ò dẹ̀ nípa wá kú. Gbogbo tẹ́lẹ̀ kókókó á dẹ̀rọ̀ fún gbogbo wa o. A kó àfaradà, àfaradà èso oúnjẹ, àfaradà àwọn ẹ̀yà kan tí wọ́n wá ń pa wá. Lágbára àwọn onílẹ̀, á borí wọn lágbára Ọlọ́run. Èsì ọ̀rọ̀ sí ọ̀rọ̀ tí òṣì ààrẹ sọ, tó lóun òṣì ààrẹ Gani Adams